Ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé lóko ní diaspora, side Ìgbólógun ni mo wà yìí o, ibi tí trillions of money ti ń jáde lọ́dọọdún, ibi tí billions of money ti ń jáde lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni, lọ́yìn ọkọ̀ Grimadi, ẹni tó dẹ̀ ní Grimadi, Ọbásanjọ́ ni ló ní Grimadi. Ṣẹ̀rí ship tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn. Ẹ ṣáà ti rí àwọn ship yẹn tó ṣe ń lọ lórí omi wa. At the end of the day, ọmọ Haúsá Fúlàní tó ní omi ní ìran wọn, àwọn lọ́wọ́ ń kówó wa, wọ́n máa kó lọ sí Àbújá, wọ́n máa lọ pín láàrin ara wọn. Àwa tá a ní omi, àwa ń jìyà. Enough is enough. Ó ti tó gẹ́ fún gbogbo ọmọ Yorùbá aláti bọ́ lóko ẹrú. Oko ẹrú tá ti wà for 100 years, aláti ṣe kíni? Aláti bọ́ lóko ẹrú. Ẹ wo àwọn àǹtí wa, ẹ ẹ̀gbọ́n wọn, ọmọ máa kiri ẹja nínú òrùn. Àwọn olórí burúkú politician yìí ọ̀ọ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn náà lọ sọ wọ́n di bẹ́ẹ̀ o. Àwọn náà lọ ṣe kíni? Àwọn náà lọ sọ àwọn àǹtí wa tó ń kiri kákàkiri inú òrùn. Wàláì, kò ọdún náà. Adúpẹ́ fọlọ́run ní pé Yorùbá ti bọ́ lóko ẹrú. Kò ní sí election ní 2023. Ilẹ̀ Yorùbá máa dá dúró lágbára Ọlọ́run, so that nǹkan wa, nítorí àwa gangan ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa gangan ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ wo gbogbo tó ṣe ṣe Tarkwa Bay, tó ṣe ṣe Tarkwa Bay, wọ́n ti gba gbogbo, wọ́n ti wó gbogbo ẹ̀. Wọ́n wá ń purọ́ ní pé pipeline pass ibi bẹ̀. Wọ́n wá wó gbogbo lílé, kò dẹ̀ ṣẹ̀yìn Tinubu. Wọ́n wó gbogbo ilé. Ẹ wo àwọn fender ship tó ń lọ yìí. Ó ní iye owó tó ń sọ fún NPA, ó ní iye owó tó ń sọ fún Nigeria Port Authority ní pé tó wá tẹ̀ fẹ́ ṣe towage container from one place to another, ó ń sọ no less than 6.7 million ló ń sọ fún NPA ní pé wọ́n fẹ́ render service lórí omi ilẹ̀ Yorùbá. Ẹ rí wọn tọ́rọ̀ra ń gbé container, èmi ń gbé lọ sí PTMN, èmi ń gbé lọ sí Kirikiri Lata Terminal. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Táwa ti generate owó yìí tán, at the end of the day, owó yìí kàkà tó yẹ tó bọ́ sí àpò ọmọ káàró òjìrì ẹ̀yẹ kankan, at the end of the day, owó yẹ ó máa kó lọ sàbújá. Àwọn Haúsá tó ọ̀nà omi, tó ní omi ní ìrọ̀ wọn táyé máa fi parẹ́, àwọn náà máa wá jà balẹ̀ owó wa. Wọ́n máa fi wá máa ra sophisticated weapon láti lè fi máa pa wá, máa béèrè ransom 20 million, 50 million tí wọ́n wá fẹ́ travel lọ sí Èkìtì àbí Ondo àbí Ọ̀ṣun àbí anywhere. Gbogbo ojú ọ̀nà tí wọ́n wà risk, nítorí bàbá wọn sọ fún wọn ní pé Usman Dan Fodio ó sọ fún wọn ní pé Nàìjíríà estate òun ni, nígbà òun máa make sure pé àwọn Yorùbá àtàwọn ọmọ Ìgbò ọ̀ ní ní ẹ̀tọ́ sí nǹkan ànìmánù wọn. Títẹ̀ ló sọ yẹ o, kò sọ tọlọ́run. Títí ẹ̀ ló sọ yẹ, kò sọ ti Ọlọ́run. Ó dẹ̀ máa tẹ́ ọdún náà, ó tẹ̀ tí ń tẹ́ nínú sàárè. Gbogbo àrùn ọmọdé ọmọ ẹ̀ dẹ̀ máa ṣe kí ni, ó máa tẹ́ láìpẹ́ yìí. Nàìjíríà ò ní di 2022 o. Ọdún yìí gangan ni Yorùbá nation máa dúró, so that eku máa ké bí eku, ọmọnìyàn máa fọ̀n bí ọmọnìyàn, so that àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa tó wà nínú oyún, tẹ́gbọ́sẹ̀ fẹ́ rọbí, tọ́sẹ̀ fẹ́ bímọ, tó ṣe ń bímọ yẹ, ó jẹ́ tó máa gba benefit. Rather, àwọn náà ló tún máa sanwó hospital, wọ́n máa sanwó oògùn, wọ́n máa sanwó owó nípa fẹ́ neighbor, wọ́n máa sanwó. Rather, ó jẹ́ tí government máa take care of gbogbo everything. Wọ́n wá bò wá lójú pẹ̀lú òkùnkùn, wọ́n wá gba ìmọ́lẹ̀ wa, adé wa, wọ́n wá gbà kúrò. Enough is enough. Àṣẹrú mọ́ lágbára Ọlọ́run, àṣẹrú mọ́. And the politician, ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ẹ má rò bí àwọn Haúsá Fúlàní yìí wọ́n bá yín play politics. Ọ̀ bá yín play politics o, ọ̀ bá yín play politics rárá àtọ̀. Àwọn people yìí, ìkọ́ tó wà after ni pé wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, ilẹ̀ wa gangan ló fẹ́ ṣe kí ni, òun ló fẹ́ gbà. Enough is enough, enough is enough. Àṣe Nàìjíríà mọ́. Gbogbo eléyìí tí Fẹ́mi Gbàjàbíàmílà, Adésínà àti àwọn Yorùbá saboteur tó ń sọ jáde lẹ́nu, ẹ̀rọ bí àwọn náà ló ń sọ ni. Ó ti jẹ màlúù, ó ti jẹ màlúù.
Màlúù ọ̀dẹ̀ ní ó ti rẹ́ iye wọn, ọ ò lè think positive mọ́, negative náà máa think, nítorí kí ni? Wọ́n ti sọ ọmọ káàró òjìrì, wọ́n ti fi wá sínú òkùnkùn. Ọlọ́run bá ti wá ṣí òkùnkùn yẹn kúrò lójú wa o. Ó ti wá tó gẹ́. Ìyà tí gbogbo ọmọ Yorùbá ti jẹ, ó ti ṣe kí ni? Ó ti tó gẹ́. A jìyà mọ́. Ṣe rí gbogbo iṣẹ́ táwọn ẹgbẹ́ wa ń ṣe, at the end of the day, ó ní iye owó tí NPA ń gbà, ó ní iye owó tí NIWA, Nigeria Inland Waterway, NIWA, ó ní iye owó tó ń gbà fún safety tó bá fẹ́ register boat, ó ní iye owó tó ń gbà. Owó yìí sì ó ń lọ sí Àbújá ni. Kàkà tí tó máa lọ sí each local government ní Ìgbólógún mi báyìí, ní Ajérọ̀mí, ní Àlímọ̀ṣọ́, ó ń lọ sí Àbújá. Ó máa lọ máa pín owó yẹn láàrin ara wọn. Àwa gógó la dẹ̀ ní omi. Ó ti tó gẹ́. Enough is enough. Ó ti tó gẹ́. Ìyà tí ọmọ Yorùbá jẹ, ó ti ṣe kí ni? Ó ti tó gẹ́. A ṣe Nàìjíríà mọ́ o. A lè máa jí sínú yà. Orúkọ Nàìjíríà gọ̀gọ̀ nìyẹn, Nàìjíríà, à ń jí sínú ìyà. Nàìjí ìyà, à ń jí sínú ìyà. A fẹ́ jí sínú ìyà mọ́. À ń ṣe ọmọ níyà. Ọmọ aládé ni wá. Ọlọ́run bá kó adé mọ́ wa látọ̀run. Àwọn olórí burúkú yìí, àwọn British yìí, àwọn náà lọ join wa papọ̀ pẹ̀lú àwọn Igbo, pẹ̀lú àwọn Haúsá, pẹ̀lú àwọn Fúlàní, pẹ̀lú àwọn Middle Belt. Ó ti wá tó gẹ́. Àjìyà mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí ní gbogbo ayé, ẹ má jẹ́ ti politician deceive yìí mọ́. Kò sí election ní 2022, nítorí kí ni? Ó máa gbóná fún wọn, ó máa gbóná fún wọn. Gbogbo flag.